Sẹ́ẹ̀rọ lórí burúkú obìnrin tẹ́ ń wò yìí, Rẹ́tì Haruna lórúkọ ẹ̀. Òun ló da petrol ọkọ ẹ̀ lórí, ó sì bẹ̀ náà lù. Ẹ bá mi share fídíò yìí dáadáa, màá fún yín ní full update. Ẹ jọ, ọ̀pọ̀lọpọ̀ máa lè kọ́gbọ́n. Ẹ wo bó ṣe ń buwọ́lùwé yẹn, kò mọ̀ pé death warrant òun ló ń sign, kò mọ̀ pé death warrant òun lòun tọwọ́ bọ̀. Marriage is not do or die lóṣù 4 péré. Marriage is not do or die. Tó bá ti mọ̀ pé eléyìí tó ń bá rìnrìn àjò yìí, ó ti ní anger tissue àbí anger issue, tètè gbé ẹ̀mí ara ẹ̀ sá. Rẹ́tí Haruna lórúkọ lólórí burúkú tẹ̀ ń wò yìí. Ṣé wá rí ọkùnrin tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ọkọ ẹ̀ náà nìyẹn, Lieutenant Doctor Samson Haruna orúkọ tiẹ̀ nìyẹn, láti Jos, ọmọ Jos lélẹ̀ ọ̀hún náà. So medical doctor ni Samson Haruna, medical doctor ni kó tó di pé join army láti Jos. Wọ́n wá ìgbà tó join army náà, transfer rẹ̀ wá sí Akwa Ibom. Wọ́n transfer rẹ̀ lọ sí Akwa Ibom. Òun àti Rẹ́tì pàdé, wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ṣeré ìfẹ́, but within their relationship, ó mọ̀ pé ara rẹ̀ ti gbóná, ó mọ̀ pé ara gbígbóná ni Rẹ́tì. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. Ìwọ ọkùnrin tó bá ti ń bá obìnrin dọ̀rẹ́ pọ̀, tó mọ̀ pé ara eléyìí ti gbóná jù, run for your life. Má jẹ́ kí ẹni tí ò mọ̀ gbà tó wáyé tó dàgbà láti sọ pé o fẹ́ gbéyàwó kó wá cut life ẹ̀ short. Kò mọ̀ gbà tí yẹ bí ọ o, kò mọ̀ wàhálà tó, kò mọ̀ oyún wàhálà tí yà ẹ ṣe o. Kò mọ̀ gbà tó dọ́mọ 15 years, 20 years, 21, 22 years, kó o tó sọ pé o mature láti sọ pé o fẹ́ fẹ́ yàwó. Yóò dẹ̀ cut life ẹ̀ short láìpẹ́ ọjọ́. So relationship wọn bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀rẹ́ bọ̀. Ó mọ̀ pé ara alára gbígbóná díẹ̀ díẹ̀ níyàwó òun. Bọ̀ òun ò ká sí, ó wò pé ah no, sometimes wà tó yẹ pé èèyàn máa ń change, ẹ ti understand. So 21st of April wọ́n marry. Nígbà tán marry, argument ti máa ń ṣẹlẹ̀ láàrin wọn náà after ìgbà tán marry tán. So wá di on 22 of September eléyìí tí tó lọ yìí, sẹ́wọ̀n pọ́ October la wà yìí, September 22 níparí oṣù tó lọ, argument kan wá ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Rẹ́ọ̀tì rí fóònù ọkọ ẹ̀, ó wá rí text message kan lórí ẹ̀. Text message yẹn, gbà tó kà á, ó ló wà suspicious pé ah, something like pé girlfriend èèyàn níta ó send message wá sí èèyàn. Ọ̀rọ̀ yẹn sáà di pé ta lẹni tó send message sí ẹ? Ìyẹn náà ni pé àkílódé tó fi fẹ́ mọ ẹni tó send message sí òun? Ọ̀rọ̀ yẹn sáà di argument débi pé ìtì yẹn lágbára gan, táwọn ará àdúgbò gan wò pé àkí ló ṣẹlẹ̀ tẹ̀ òun Rẹ́tì àti Samson tún ti bẹ̀rẹ̀, Rẹ́tì àti Samson tún ti bẹ̀rẹ̀. Ìsàdédé ni Rẹ́tì jáde. Samson wò pé à bóyá ó ti rẹ̀, ẹ ti understand pé ó ti rẹ̀ sára. Ó jáde, kò mọ ibi tó gbà lọ. Samson wà nínú ilé. Kí ni ńgbà tí ó tó bóyá bíi 30 to 40, so tẹ̀ tó bá yẹn bá ní bóyá bíi 20 to 25 minutes, Rẹ́ọ̀tì wọlé. Ó wọlé pẹ̀lú petrol, ó bùlù eléyìí direct ni látẹnu ọ̀nà, ó bùlù direct inú ilé ni. Bó ṣe bùlù báyìí, ó juná sí ni. Ah, ẹ wá wo bí ẹ̀mí ilé ṣó rẹ̀ ń bí ni. Ẹ wá wo bí bó ṣe jóná gùrùgù, as in ó dáná sun gùrùgùrù gidi. Àwọn aládùúgbò yìí tẹ́ fi tọ́ lókè, tẹ́ fi ná tọ̀tọ̀ lókè lé, bí gbogbo everybody ṣe bẹ̀rẹ̀ sí ní pera wọn nìyẹn pé ah, wàhálà tó lágbára ti ṣẹlẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pera wọn jọ, gbogbo àdúgbò. Wọ́n sá try, wọ́n try títí títí láti sọ pé àwọn pa náà yẹn bọ̀, wọ́n rí náà yẹn pa. Wọ́n rush ẹ̀ dé hospital. Gbọ̀ngbà tán fi dé hospital, ah, ara ti bàjẹ́. Ńgbà tán gbé dé hospital àkọ́kọ́, àwọn hospital yẹn nípa agbára àwọn ò ká, pé kíní ti pọ̀ jù. Wọ́n wá transfer rẹ̀ lọ sí another hospital. So ibẹ̀ yẹn náà sá ti gbà sílẹ̀. Nígbà tó gbà sílẹ̀, wọ́n try possible best wọn. So ó dàbí pé ìjẹta náà wà náà sì pé kò padà make ẹ̀, kó ń ṣe pé kó at that spot, but ẹ wo ìnira tó máa rí níbẹ̀ yẹn within that period of time títí òfin tó sì fi ń rí àbúrò òkú lọ́wọ́. Tó o bá ti mọ̀ pé ẹni tó obìnrin tó ń bá ṣe pọ̀, ara ẹ̀ gbóná jù, it's better you run for your life o. Tó bá ti mọ̀ pé ọkùnrin tó ń bá ṣe pọ̀ ara ẹ̀ ti ń gbóná jù, better run for your life o. Marriage is not do or die. Wo, ẹ̀yin òbí kan náà wà tó yẹ pé ẹ̀yin lẹ dúró lé àwọn ọmọ yín lọ́rùn débi pé ẹ ṣáà gbọ́dọ̀ rí ọkọ pẹ̀lú wọn, ẹ ṣáà gbọ́dọ̀ rí àwọn pẹ̀lú sí. Àánú ẹ̀ ń ṣe mí, ó fẹ́ fojú sunkún ọmọ ẹ láìpẹ́ ọjọ́. Àánú ẹ̀ ń ṣe mí, àti ìwọ òbí àti ìwọ ọmọ tó yára ẹ lọ́pọlọ náà, kó tó di pé you are going into something that you don't even know anything about. Àánú ẹ̀ ń ṣe mí. So wọ́n tán dé hospital, wọ́n try láti rush ẹ̀, wọ́n ṣáà ṣe gbogbo possible best wọn. Ìjẹta náà wà náà sì pé Samson, Lieutenant Dr. Samson, ó ti kú. So wọ́n ní kò padà make it because kíní iná yẹn ti damage internal organs ẹ̀ yàtọ̀ sí external organ. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Bóyá màá try láti wo bí mo bá ṣe lè drop ẹ̀ sí Telegram channel mi. Ẹ subscribe, ẹ lọ sí Telegram channel mi, ẹ join ẹ. Màá try láti wo bí mo bá ṣe fẹ́ ṣe láti drop kìíní yẹn fún yín because ara TikTok kò lè gbà. So àwọn ọlọ́pàá sá ti arrest rẹ̀ ti Haruna nsìn, ìyẹn tó jẹ́ ìyàwó Samson Haruna, eléyìí tí tó jẹ́ medical doctor tó dẹ̀ join army. Marriage wọn is not even up to 5 months now. Inú oṣù kẹrin, 21st of April náà ṣe wedding. Ní ìsìn báyìí, ẹ kàn imagine, o ti cut life ẹni ẹlẹ́ni short. Ẹ bá mi share video yìí dáadáa so that kọ́pọ̀lọpọ̀ lè learn one or two things from this. Eh? Marriage is not do or die. Tó bá ti mọ̀ pàgbára rí ògbé kínní, please, please, please. Ara gbígbóná ló burú jù nínú marriage, nínú relationship. Kí lẹ́ ń bára yín fà tó le tó bá yẹn? Ó lọ sáná sí ọ, ó lọ gbé petrol, bu petrol lu ọkọ ẹ, ó sì gbẹ́nà lù. Ah, iye ṣe wá dájú báyìí, ẹ ṣe dájú báyìí, ẹ ṣe burú báyìí, ẹ ṣe burú báyìí. Ìkà, ìkà ọ̀dájú.
Ẹ̀yin ọlọ́pàá Akwa Ibom, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ yẹn dáadáa. Please help us to handle this thing perfectly well. Help us handle it perfectly well, because èmi ò mọ investigations tán sì tún ṣe ná dóò mi ìmọ̀ ná, but wọ́n sọ pé àwọn máa charge ẹ̀ sí court as soon as possible. So ó ti wà ní ìyàwó Realty sì wà ní custody àwọn ọlọ́pàá báyìí. So àwọn ọlọ́pàá dẹ̀ sọ pé investigation sì ń tẹ̀síwájú, nípa àwọn máa update wa bóyá gbogbo incident yẹn bá ṣe ń lọ. So it's really, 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 really sad that someone that got married less than 5 months ago, less than, because on 21st of this month ló máa pé oṣù 5, less than 5 months ago, wọ́n dẹ̀ bẹ̀nà lura wọn, ó sì sáná sí ọkọ ẹ̀, ó sì da petrol lé ọkọ lórí, ó sì sáná sí, ó sì dáná sun less than 5 months ago. Ẹ bá mi share rẹ̀ káwọn òbí kan lára, because there was one girl like that that was telling me her story. Ó ní, "Ah, King Ọlá, ó máa fẹ́ marry." Ah, well, ó wà okay. Ó ní bọ̀ ẹni tó ń fẹ́ marry sí kò ń sẹ́nìkan tó ń like. Ní kí ló ṣẹlẹ̀? Ó ní tó ṣẹlẹ̀ ni pé àwọn òbí òun wà lọ́rùn òun. Ó ní wọ́n ti fẹ́ pa òun pé dandan dandan, mọ́kọ wá, mọ́kọ wá, mọ́kọ wá. Ó ní, "King Ọlá, àwọn òbí mi fẹ́ pa mí, wọn tiẹ̀ fi mí lọ́rùn lẹ̀ pé kí wípé kí n sáà mọ́kọ wá. Ẹni tí mo fẹ́ fẹ́ báyìí kò ń sẹ́nìkan tí mo tiẹ̀ like rárá. Mi ní dárúkọ ẹnìyẹn, mi tiẹ̀ mi ẹ ní mọ̀ bọ́. Tí mo fẹ́ lẹ́ nínú story ẹni pé tó bá wá padà di lọ́la, tírú ẹni yẹn bá wá má rí pẹ̀lú ẹni yẹn báyìí, ẹ tó padà tẹ́lẹ̀ tí padà wá sọ̀p, àwọn òbí yóò wá gbẹnu òkè, àwọn wà mọ ẹ kíní kan ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ pé fúnra ara yín lẹ fọwọ́ ara yín tí ọmọ yín lọ sínú lion den. Ẹ̀ ní mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀, jẹ́ kó kan àwọn òbí kan lára, kó kan àwọn ọmọ kan náà lára, tó jẹ́ pé fídíò yìí lè padà save. Má parẹ́ láìpẹ́ ọjọ́. Olórí burúkú ọmọ tẹ́ ń wo yìí, ó ti bẹ́ná lu ọkọ ẹ̀ less than 5 months tán máa rí ara wọn. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Ojú òní ti gbogbo yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé kẹ́ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ ni nítorí Ọlọ́run, because most of the long, long, long videos, ibẹ̀ ni màá sábà post ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, and there are some things tó jẹ́ pé ara TikTok ò gbà. Irú fídíò tí mo post lánàá ń sìn about àwọn nọ́mbà kan tí tán fi ń scam àwọn èèyàn, tó jẹ́ pé ìgbà mo lọ make a report yẹn, wọ́n sọ pé ó ti lé ní 56 people tó ti wá report that same number. Àwọn TikTok take it down. Ó dẹ̀ wà ní YouTube. Most àwọn nǹkan kan báyẹn wà tó jẹ́ pé ara TikTok ò gbà, tó jẹ́ pé YouTube lẹ ti máa lè rí gbogbo ẹ̀ wò. Ẹ lè lọ wo fídíò yẹn náà ní YouTube, ó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀ yẹn, kẹ́ dẹ̀ máa wo àwọn fídíò yẹn. Ojú òní ti gbogbo yín.